Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi, ṣé Gani Adams ò tí wọ́n one chance báyìí? Ìbéèrè ni mo béèrè o, ẹ̀yin OPC, ẹ má gbó o. Ṣé bàbá ò ti wọ one chance báyìí? Because dragging pọ̀ o. Nígbà yẹn lóò táwọn á sọ, kò sórúkọ tẹ́ ẹ̀ pè wá tán. A ní ẹ ṣe ohun tó tọ́ tó yẹ lásìkò tó níyì. Ẹ ṣe tó kẹ́ má padà wá ṣe tó tòtò. Ẹni àfọ̀kádìṣò. Ẹ wo bó ṣe ń fún Ìbà Gani Adams jẹ. Gbogbo ayé bẹ̀rẹ̀ tí wàá máa ṣeré Gani Adams báyìí pé ọ̀lẹ ni lógun ojú máa ní bàbá kẹ̀. Gbogbo ayé ti máa ṣeré Gani Adams o, wípé ọ̀lẹ lógun ojo ni wọ́n o. Èyí pọ̀. Ẹ jẹ́ play video kẹ́yìn náà kọ́kọ́ wá fetí ara yín gbọ́. Tẹ́ bá ń gbọ́ wòtòwòtò tó gbásíkì tó bá dẹ̀ sí, ẹlẹ́yà pọ̀. Ìjọ wo bíbá yìí náà, màmá ẹ sábọ̀dù bọ́ta, màmá náà bẹ̀rẹ̀ sí ní sọ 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 lórí Gani Adams. Ó lẹ́tìkẹ́. Nígbà tá à ń sọ wípé ogun ti wà nílẹ̀ Yorùbá, Ìbà Gani Adams sọ wípé Aláàfin Ọ̀yọ́ ló lè ṣí ogun fún àwọn. Àwọn wá ń pariwo wípé Aláàfin ò ṣígun fún yín nígbà tó wà láyé. Nígbà tí Aláàfin wà láyé, ogun tá à ń fèsì sí kò tó ìta fèsì nígbà yẹn. Àbí bọ́lá yẹn fẹ́ sọ ẹ̀, ìta ń fèsì nísì ó pọ̀ ju ìta ń fèsì nígbà yẹn lọ. Sorry, ogun tá à ń fèsì nísì ó pọ̀ ju ogun ìgbà tí Aláàfin Ọ̀yọ́ wà láyé. Nísì táláàfin Ọ̀yọ́ ti kú, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ẹ má bò wá níran, ẹ má dágunlá. Ààrẹ Ìbà Gani Adams sọ wípé ẹnu wa ń rùn, àmọ̀rọ̀ sọ. Àwọn ọmọ OPC bọ́ síta, wọ́n bẹ́ wòlẹ̀, wọ́n gbá pẹ̀rẹ̀ wọ̀. Àṣeṣe lọ́lọ́run bá yé sún ẹ̀sìn Gani Adams sọ́jọ́ iwájú. Lady K, ṣọ́rẹ́ o, ṣọ́rẹ́ tún ti bẹ̀rẹ̀ o. Lady K tún ti bẹ̀rẹ̀ o, wọ́n á tún wá fún ẹ o. Ẹnu mi yìí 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 yìí. Ẹ ẹyẹ yọ bàbá tiẹ̀ máa wá fún mi, ẹjẹ́ sọ tẹnu mi náà. Olówó báyìí bá Gani Adams, ó bá sún ẹlẹ́yà àti ẹ̀sìn wọn. Ọlọ́run bá wọn sún síwájú. Wọ́n ti wá déwájú bíi tí ẹ̀sìn àti ẹlẹ́yà wọn wà báyìí. Àwọn blogger, àwọn blogger, wọ́n wá ní kí Ìbà Gani Adams fòkó nìṣó nítorí Fúlàní ń pa wá nílẹ̀ káàárọ̀ ojíire. Ohun tí Ìbà Gani Adams wà fún, Ìbà ò ṣe. Ohun tí Ìbà wà fún ni wípé kó dìde ìgbènijà fún àwọn ọmọ Yorùbá, kó fèsì ọ̀tá ilé, ọ̀tá òde, kó ṣẹ́gun wọn, nítorí pé kí ni iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, kí ni Ìbà Gani Adams ṣe? Àlọ́rọ̀ tó wà nílẹ̀ yá tabára lé àtàbára oko, everybody máa learn. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ ìlú Nàìjíríà kẹ́ mọ̀ kíní kan wípé ọ̀run máa wó ni, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Gbogbo wa lájọ máa jẹ breakfast ikú Fúlàní. Ẹ wá bá mi gbọ́ fídíò yìí. Ẹ jọ, ẹ má rẹ́rìn púpọ̀ o, because ẹ̀sìn yẹn pọ̀. Ah, tó bá sọ wípé èyí ò ní ṣe ẹ̀sìn mímọ́, wàláì, èyí tí Fèyí fi ẹ̀ Fèyí Ṣèyí Fisáyọ̀mí, yes, mo fẹ́ rántí orúkọ ẹni yẹn ni, Ṣèyí Fisáyọ̀mí tó fi bá Gani Adams ṣe yìí, ah, ó tó kí bàbá dẹ̀ ṣẹ̀sìn kọ́ máa ṣẹlẹ̀ yàbọ̀ láyé wọn. Ẹ̀sìn yẹn pọ̀. Ẹ wá mọ tó dùn mọ́ mi nínú. Àwa tá jẹ́ Yorùbá nation, àwa bá ibà sókọ́lọ̀kọ́rọ̀, a bá wọn sọ àìmọye meeting níbí nígbà yẹn lọ, Zoom meeting tó máa pe ibà sí tí mo máa wà ń bẹ̀ nígbà yẹn lọ ni, kì í ṣèṣì mọ́ o. Tí bá máa sọ wípé strategy la máa lò, ọ̀rọ̀ tó wà lẹ̀, strategy ló need, kò gba kóle kóle kóle, àfi tí èèyàn bá fẹ́ ṣẹ̀wọ̀n ìjọba, àfi tí èèyàn bá fẹ́ rógun ìjọba. Nísìn ibà ẹ máa rógun Fúlàní, Ẹ tún wá rí ogun blogger, ó wá kú bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ́ bẹ́ẹ̀, ó wá kú bí depression ṣe dé payé. Ẹ wo bí Esabod ṣe fi yín ṣẹ̀sín, tí màmá fi yín ṣe ẹlẹ́yà. Ọ́ dẹ̀ fi yín ṣe ẹ̀sín yẹn lórí òtítọ́ ni, lórí òdodo, because kì í ṣe ààrẹ party lẹ jẹ́, kì í ṣe ààrẹ Ọbàtálá lẹ jẹ́, kì í ṣe ààrẹ Iyemọja lẹ jẹ́, ààrẹ jagunjagun jagunjagun. I want to belong. Òun ló sọ yín daláṣọ funfun. Bọ́ọ̀dì òfìfẹ́ ṣe wọṣọ funfun, táwọn ọba kọ̀ọ̀kan náà wọṣọ funfun, ẹ̀yin náà fẹ́ máa wọṣọ funfun. Ẹ má bínú sá o, ẹrú tó ń bọ̀ bá ṣe competition, ẹ má bínú o, mi ò bú yín o, ibà mi ò bú yín o. Mo ti ní mi ní wojú anybody mọ́. Èèyàn tó bá wojú mi gan máa díjú mi báyìí, mi ní wòyàn. Ẹ má rẹ́rìn o, ẹ̀yin tẹ́ wò mí, máa díjú mi, máa nínú mi ò wo anybody. So ẹ má bínú, mi wojú yín sá o, mo kàn ń sòótọ́ ọ̀rọ̀ ni o, nítorí bá ṣe gbọ́ ni wípé àwọn tó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ ẹrú ni wọ́n. Wọ́n mọ̀ọ́mọ̀ mú ni nítorí pé wọ́n rí pé ìwọ ọmọ ẹrú yóò strong. Òun ló ṣe lọ fi sẹ́nu bodè pé tógun bá ti ń bọ̀, á lè tètè máa fèsì wọn, bá wọn jà lọ kí gbogbo ìlú tó gbáradì tán. Ṣùgbọ́n ọmọ ẹrú tì sí yìí ṣe ló ń bọ́ bá ṣe competition, ló lóun ju ọba lọ. Kélédùmarè ṣàánú wa. Ọmọ ẹrú tó wá ju ọba lọ, ó wá bẹ̀rẹ̀ sí ní jẹ gbàsgbòsí. Tẹ bá gbọ́ wípé ẹ̀sìn olóró òbó, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ibà, ẹ má bínú o, mi ò bú yín o, mo kàn ń sọ̀rọ̀ ni, ṣùgbọ́n mi ò mọ̀rú language tí mo fẹ́ lò, torí àwọn olórí burúkú blogger kan máa tún ní Lady K tuntun ti bẹ̀rẹ̀ pẹ̀lú bá èmi kẹ̀. Mi ò bú bá o, I was only analysing show. Wọ́n ní ẹ̀rí wọlé lè àwọn tó níyàwó máa ya wèrè wá ní àbíkíní táwọn ṣe ti ṣiṣẹ́. Ẹ wá gbọ́, ẹ jẹ́ báyìí fún volume dáadáa. Ẹ bá wa ṣí ẹ ṣó yìí, ṣé ò ìgbà ski ó lẹ́tìkẹ́ alọ́rọ̀ tó wà nílẹ̀ iṣẹ́ gbogbo ẹ̀yin olórí wa yẹn. Ó yá.
Ààrẹ Gani Adams, ẹ súnmọ́ mi, ẹ̀yin lẹ́ni fídíò yìí.
Ok.
Òwe Yorùbá kan ló sọ wípé mi ò lè wá kú kan kì í joyè ilé bàbá ẹ̀, but ẹ̀yin ò fẹ́ kú.
Ṣẹ́rí fìlà orí mi, ó wà ní kọ́lọ́kọ́lọ́, ẹ bọ́ ẹ fine.
Ẹ mọ̀ pé ẹ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò yìí á ti tọ́dún mélòó kan.
Ó gbọ́ òtútù.
Tẹ bá dẹ̀ rántí mi dáadáa, èmi àti yín ti jọ kó wèrè lórí platform yìí níbi
Lóòótọ́. Ah, ó dùn mí, mi ò mọ̀ gbà yẹn, mi bá gbé.
Tó pé kò sí media.
Bẹ́ẹ̀ bá ṣe bí tẹ bá fẹ́ kó wà ní bẹ́ẹ̀ bá yẹ fẹ́ ní òun ní iṣẹ́ ti rí, ẹ lè yọ kúrò. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni.
Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí sà, ẹ jẹ́ ká já ṣoṣo lójú ṣoṣo, ká fi ṣoṣo ṣoṣo wọn ra wa.
Òun ní. Ó tight.
Ààrẹ Gani Adams, ẹ jọ̀ọ́, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún mi àǹfààní oyè tẹ́ ẹ jẹ? Kí ni àǹfààní Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ jẹ, tẹ́ ń kaṣọ funfun sọ́rùn, tẹ́ ń da agbádá bora bíi àlùbọ́sà eléwé?
Ẹ àlùbọ́sà eléwé.
Ṣé ẹ lè ṣàlàyé fún mi sà? Èyí ẹ bọ́ síta, ẹ náà ń retí ọ́dà lọ́dọ̀ ìjọba. Ọ̀la ẹ bọ́ síta, ẹ náà ń retí ọ́dà lọ́dọ̀ ìjọba. Ẹni kí ni ẹni káwọn ìjọba fún yín ní irinṣẹ́ kẹ́ lọ́ọ́ fi kojú àwọn Fúlàní. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ rírùn.
Ah, èmi kọ́ mo sọ.
Ọ̀rọ̀ téèyàn ń sọ tó dẹ̀ ń rùn síyàn létí. Ọ̀rọ̀ tẹ̀jẹ̀ ń sọ tó ń rùn tí ò mú ọ̀rọ̀ ọpọlọ kọ̀ọ̀kan wá, mi ò jí sọ o. Mo sọ fún yín direct ni, ọ̀rọ̀ yìí ò mú ọpọlọ dání. Ẹ jọ̀ọ́, ṣáwọn Fúlàní wọ́n ń gbàṣẹ lọ́wọ́ Gúmi àbí? Tí Fúlàní bá ti fẹ́ wá pa èèyàn nílẹ̀ kóòtù òjíire, wọ́n á ti kọ́kọ́ lọ gbàṣẹ lọ́wọ́ ìjọba, wọ́n á gbàṣẹ lọ́wọ́ Gúmi kán tó pa èèyàn. Mo bèrè lọ́wọ́ yín ni o, bàbá Aláàfin Adéyẹmí àná tó fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ǹjẹ́ ẹ lè fún wa ní ìwé tí ẹ̀yin àti wọn jọ sign sí wípé anything nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe nílẹ̀ kóòtù òjíire o, tógun bá dé o, ẹ kọ́kọ́ lọ gbàṣẹ lọ́dọ̀ federal government náà kẹ́ tó ṣe é? Ṣé ẹ lè ṣàlàyé fún mi? Ẹ wá sọ pé ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ò jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí tèmi o, ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò sórí Celestial. Ààrẹ
Ẹ gbà mí, ọmọ ìjọ Celestial pè.
ẹ̀yin lẹ Daṣọ funfun káàkiri. Ọbàtálá lo aṣọ funfun, ṣùgbọ́n kì í ṣe bó ṣe lò kọ́ lẹ́yìn ṣe ń lò yìí. Ààrẹ celebrity, ààrẹ Facebook, ààrẹ ilé party, ààrẹ tẹ̀ jẹ́ nìyẹn.
Yẹn kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá.
Ó bá tán.
Ẹ gbàgbé ni, àwọn vigilante wọn ò mà ní irinṣẹ́ wọn, ìjọba ò mà kóbọn fún wọn, ṣùgbọ́n wọ́n ń ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe. Wọn ò gbàṣẹ lọ́wọ́ ìjọba tó fi ń ṣe ìwọ̀n tí wọ́n lè ṣe. Ẹ̀ ń pariwo nǹkan ogun lónìí, nǹkan ogun lọ́la. Owó tó ń sọ fún yín kọ́, kí lẹ fowó náà ṣe? Ókè, ẹ fi ń lọ sí Amẹ́ríkà lẹ́nìí, ẹ ń lọ sí London lọ́la, ẹ ń lọ sí Canada lọ́túnla, torí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ààrẹ ẹnu lásán, ààrẹ lórí ahọ́n, ààrẹ ẹnu lásán, ààrẹ lórí ahọ́n lẹ jẹ níwájú ti tèmi.
Ó bá jẹ́ Lady K ló sọ bẹ́ẹ̀ sí, wọ́n á ní borí wá kó gbọ́ ò.
Kankan. Ẹ wo ìgbà tí Sunday Igboho, Adéyẹmọ Ìgbòho ní year 2020, ẹ wo nǹkan tó lọ bá Sẹ́ríkì pò
Fìlà yìí ó fine fine gan.
ní ilẹ̀ bàbá títí ẹ̀. Ṣé Sẹ́ríkì ò fi ilẹ̀ bàbá ẹ̀ sílẹ̀ fún un?
Ó dẹ̀ tight dáadáa.
Tẹ́yìn bá kó àwọn tó bá tẹ̀ sọ pé ókè o, ààrẹ alágbádá funfun lẹ jẹ, tẹ bá ní òkè o, àwọn ọmọọṣẹ́ mi o.
Alágbádá iná.
Tó bá lọ fèsì àwọn Fúlàní yẹn ọ̀ tó ń lọ ṣe Níbikíbi táwọn Fúlàní bá ti wà tó rí mọ̀ pé yes, wọ́n ń dúró síbẹ̀ tí ọkàn tí ara tó ń lọ dúró síbẹ̀, tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, ẹ̀tọ́ yìí ni pé ẹ gbọ́dọ̀ dúró kẹ́ responsible fún nǹkan tó ṣẹlẹ̀, torí nǹkan tẹ́ ìjòyè lé lórí.
Fìlà yẹn tight dáadáa. Ó ṣe máa tight mọ́ yín nìyẹn. Èèyàn tó bá ṣerun, ẹ lè lò ó, ẹ máa kó ohun yín sínú ẹ̀.
Ààrẹ. Ẹ̀yin àtijọba lẹ́jọ́ ní problem yẹn. Ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ìfẹ́ owó lẹ́ni. Ẹ jẹ́ ká já ṣoṣo lójú ṣoṣo.
Àṣírí túpọ̀.
Ìfẹ́ owó lẹ́ní, ààrẹ. Ẹ nífẹ̀ẹ́ ọmọ òtò òjíire kọ̀ọ̀kan.
Colour colour eléyìí wà, different different colour.
Jáde lẹ́yìn wá. Ẹ̀yin wá sọ pé ẹ̀ ń pe Trump kí Trump máa bọ̀. Tí Trump ò bá sí láyé ńkọ́?
Ààrẹ ránṣẹ́ sí Trump.
Lọ́wọ́ bojú ẹni àfi joyè àwòdì tí ò lè gbádìyẹ.
Another colour fìlà yẹn rè, very fine cap, very fine.
Ojú òtí.
Fìlà yẹn fine gan.
Ẹ dọwọ́ bojú. Ìgbà tẹ́ ẹ̀ máa ń tí da ààrẹ pátápátá ìtẹ̀sí ń ṣe OPC. Ẹ máa mọ̀ bẹ́ẹ̀ máa ṣe ń gba wájú bẹ́ẹ̀ ń tẹ̀ ń gbẹ̀yìn. Kí lẹ rówó sí tán? Ọ̀làdùn ní afẹ́fún gbọ̀ọ̀rọ̀.
Yeah.
Kí lẹ rówó sí tán? Gbogbo egun yẹn sá lọ. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè wá kú, kí lẹ jàre fún?
Ẹ wo bó ṣe fine.
Kí lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ lè wá kú?
Kọ́lọ́kọ́lọ́ wà.
Ṣé Sunday Igboho jàre ni? Ẹ mọ nǹkan tí Sunday Igboho fi tán gbogbo nǹkan tó ṣe ni. Ó jẹ́ kó yé wa pé òun nífẹ̀ẹ́ ibi tí wọ́n gbé bí òun, òun nífẹ̀ẹ́ àwọn èèyàn òun, òun nífẹ̀ẹ́ òun ara àwọn èèyàn òun, ẹ̀mí àwọn èèyàn òun jọ òun lójú. Ṣùgbọ́n owó jọ ẹ̀yin lójú ju ẹ̀mí tiwa lọ. Okay, tán bá ti pa gbogbo wa tán. No, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé tán bá ti pa gbogbo wa tán, ẹ̀ ṣàwárí nǹkan ogun? Ẹ̀yin expect kí Shettima kó sọ fún Tinubu kí Tinubu kó nǹkan ogun fún yín? Torí ẹ̀yin sọ fún wa báyìí wípé ṣé àwọn gómìnà, àwọn president ló ń fún àwọn Fúlàní ní nǹkan ogun tí wọ́n fi ń bá wa jà. Àwọn lọ ń kọ lẹ́tà sí òkè wọ́n tó wá. Ẹ wá ní nǹkan tó ń pé wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ ṣẹ̀ mọ́ lẹ́nu ọ̀rọ̀ rírùn. Ṣé ni la ṣẹ̀ tí ń pariwo ní ààrẹ? Ẹ sọ fún wa ká gbọ́. Ẹ wò ó, tẹ́ bá ti mọ̀ pé ẹ rí ọ̀rọ̀ gidi kankan sọ, àti ẹ̀ tún fẹ́ gbọ́rọ̀ mọ́ ọ̀rọ̀ tẹ́ máa bọ́
Colour colour lóríṣiríṣi ó wà.
Bẹ́ẹ̀ni tó ń ṣòkú bàbá àtìyá yẹn.
Ah.
Ọ̀rọ̀ tẹ́ ẹ bọ́ síta tẹ́ ẹ ń sọ yẹn, ó ti sún wa.
Ó ga o.
Ẹ bá ti mọ̀ pé ẹ rí action kankan take, ẹ kúkú gbẹnu dákẹ́.
Ah, káyọ̀dé ààrẹ gbẹnu sọ.
Ìmọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń bọ́ síta wá sọ pé ẹ fẹ́ advice wa, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bá ìjọba sọ̀rọ̀, the more lẹ ṣe ń bí àwa kan nínú.
Á dáa fún yín, sister mi.
Àwa yìí dẹ̀ máa bọ́ síta, à á sọ̀rọ̀ kò bá kò gbé sí yín ni. Ọ̀rọ̀ náà gbé dànù, kò sẹ́ni lè gbé mọ́kún dànù o. Àwa kan máa bọ́ síta, à á fún yín jẹ bámbàm bẹ́ẹ̀ ṣe fẹ́ sí o ààrẹ. Ààrẹ, ẹnu lásán láàrin yín sí o. Èní kẹ́ bọ́ síta kẹ́ sọ̀rọ̀, ọ̀la kẹ́ bọ́ síta kẹ́ sọ̀rọ̀ ni o. Owó tẹ́ ń gbà ńkọ́? Kí ló dé tẹ́ ṣe tẹ́ bá nífẹ̀ẹ́ ọmọ òtún òjíire, tẹ́ nífẹ̀ẹ́ wa lóòótọ́, owó tẹ́ ń gbà, kí ló dé tẹ́ ṣe ra nǹkan ogun bẹ́ẹ̀, ààrẹ? Kí ló dé tẹ́ fi owó tẹ́ ń gbà ra nǹkan ogun sà? Tí bá ní kí n dákẹ́ pé Àkókò lẹ ti wá, Èkìtì Àkókò, they are like brothers. Yes, we are like brothers, but we need to talk to ourselves. A gbọ́dọ̀ sọ èké ìjó tọ̀rọ̀ sí rárá.
Ìyá mi tún sọ èdè ilé.
Bó jẹ́ ẹ̀gbọ́n mi ló fi di ààrẹ yìí à má tiẹ̀ ti fáyà ẹ̀ pa lọ́nláìn. Mo fi Olódùmarè ṣẹlẹ̀, èmi ò ń jojú. Má ti fáyà ẹ̀ pa lọ́nláìn.
Á dáa fún ẹ. Èèyàn bíi tèmi.
Á ti jọ kú sàn láì lèmi àtẹ̀gbọ́n mi o. Ẹ lọ tún ara ríro. Èyí tá a bá ti ṣe lẹ́nìí, ìtàn ní lọ́la. Ìwà tẹ́ bá ti wù fọ́mọ Yorùbá lè ní ààrẹ, ọ̀rọ̀ ìtàn ní lọ́la o. Ṣe ti gbọ́? Àgbọ́ sórí mọ́, action la need.
Ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá ra fìlà, ó wà lóríṣiríṣi designer designer. Ṣé gbogbo àwọn fìlà tí mò ń ṣó yìí yẹn, colour colour, wọ́n wà lóríṣiríṣi. Fún ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ ẹ̀ bá mọ̀ wípé ọjà tuntun míì tuntun ti dé. Now, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ nípa Gani Adams. Bàbá, òtítọ́ nìkan máa sọ òun, you are a disgrace to Yorùbá land. Ẹ bá mi share fún Ìbà Gani Adams, ẹ bá mi share show. Èmi ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ ti tèmi báyìí. You are a disgrace to Yorùbá land. Wípé ẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, nígbà tẹ́ máa jẹ ààrẹ, ṣé government ló gbé ọ̀pá lé yín lọ́wọ́? Ṣé government ló fún yín ní certificate? Ṣé government ló ṣíwájú níjọ́ tẹ́ máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé wájú government lẹ lọ tò sí àbí wájú ọba aládé ilẹ̀ Yorùbá? Wájú ọba aládé, ọba tó ń gba ìdọ̀bálẹ̀ ọba, òun lẹ lọ ti gbà á. Ẹ wá sọra yín di wọ́n ti tòjé bo lóòṣà lọ́wọ́ kọ ẹni tó máa bọ. Wàláì, Fúlàní máa bá yín bọ dànù. Ìbà Gani Adams, Fúlàní á bọ̀ òjé burúkú tẹ rò pé wọ́n ti tìbọ̀ yín lọ́wọ́. Ẹ ti jàre Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tí ẹ wúlò fún ọmọ Yorùbá láti ọdún mélòó sì tẹ́ ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Kò sí ìkọ́ ẹyọ ọ̀kan báyìí tí àwọn ọmọ ilẹ̀ Yorùbá lè fi proud of you wípé yes, alólórí ogun nílẹ̀ Yorùbá. Àfi kí wọ́n máa rí ẹjọ́ ẹlẹ́jọ́, òfófó ọ̀rọ̀ lọ́rọ̀. Òun nìyẹn sábọ̀dù ṣe pè yín lẹ́lẹ́nu tìṣú tí abúṣe ni màmá yẹn ṣe sọ. Ah, mo dẹ̀ wo fídíò yẹn báyìí, mo ní yẹ àwọn èèyàn ló ṣe cut and paste. Mo wá fídíò yẹn kàn, mo gbé sí YouTube mi pé ah, ẹ̀sìn pọ̀. Ẹnu oṣù màmá Ẹsábọ̀dù ti rẹ́pọ̀ yìí rí ni, torí wọ́n tún describe ẹ̀pọ̀ yìí náà. Ìbà Gani Adams, ó lẹ́tìkẹ́, ó kọjá bẹ́ẹ̀. Má bínú, mo ní kóòdù ni o, ó kọjá bẹ́ẹ̀. Ẹ gba oyè lọ́wọ́ ọmọ Yorùbá, ẹ wúlò fún ìran Yorùbá, ẹ wá máa sọ government. The only thing ta lè proud of Ìbà Gani Adams fún nílẹ̀ Yorùbá sẹ̀, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ wo bó ṣe gossip nípa Sunday Igboho, wọ́n gossip nípa chief of staff, wọ́n gossip nípa President Bola Ahmed Tinubu, wọ́n ṣe òfófó ọ̀rọ̀ ẹ̀yìn. Òun ló jẹ́ kẹ́nu yín gùn bọ̀nàbọ̀nà bí òkú ṣòkòtò. Àbí ṣé wọ́n ti júwèé bẹ́ẹ̀ ni yín ṣe rí fún wa? Wọ́n lè ṣẹ̀kẹ́ mọ́ gidi mọ́ gidi. Ah, ìyẹn sábọ́ọ̀dù ẹ kárí láyé. The only thing Tá lè fi proud nípa yín nílẹ̀ Yorùbá ni wípé ẹ lọ party, àjù wọ́n lọ, àṣẹgbọ́n mórí party kan tẹ lọ rí z tẹ́ ìjó, àjù wọ́n lọ, àṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn là ń ṣe. Fúlàní gan á jẹ́ kó yẹ yín pé òun ò kì í ṣẹgbẹ́ pọ̀ máa pọ̀pọ̀ bàbá ńlá kù yín nígbà tí Fúlàní bá dé. Mi ò bú yín sá o. Tẹ bá dẹ̀ rí bí èbú, ẹ má bínú, torí mo tẹ̀ ṣe wà mí ìtẹ̀ráyè ẹjọ́ wẹ́wẹ́ káwọn kan máa máa pè mí kiri títì. Mi ò bú yín o, mo kàn ń sọ̀rọ̀ ni o. Tó bá wá jọ mọ́ èbú, ẹ má bínú sá, ẹ pẹ̀lẹ́. Ṣùgbọ́n ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ gbádùn. Ẹ bá ṣí ètò, ẹ bá jù sáwọn OPC kọ́ lè mọ̀ pé mo ti wá fún wọn. Ẹ gbádùn láti bí síbẹ̀ yẹn, nítorí tẹ bá gbádùn ni ìran Yorùbá gbádùn yín. Ìran Yorùbá ò gbádùn yẹn wọ àsìkò táwa yìí, kí èèyàn Ààrẹ Ọ̀nà Kakanfò kó má lè jáde tán wípé kí ni, I will protect Yorùbá land, kẹ́hìn tó máa ránṣẹ́ sí Donald Trump. Ẹ gbádùn sà. Níbi táwọn ọmọ Yorùbá kan ti sọ wípé Donald Trump ò gbọdọ̀ wá, tí àwa kan sọ pé yá kí Donald Trump wá, láti rí Ìbà Gani Adams náà táwọn náà gbẹnu sí mic. Ẹ ṣàgbọ́lẹ́nu gẹ̀yẹ́ táwọn náà pariwo pé kí Donald Trump máa bọ̀. Are you not ashamed? Are you not a disgrace to Yorùbá land? Kò sí nǹkan ogun mọ́ ní ilẹ̀ Yorùbá, kò sí nǹkan agbára mọ́ lọ́wọ́ àwọn baba ńlá wa. Àwọn tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò jọ́ kìíní àná, ìbọn kọ́ ló fi jagun. Kì í ṣe no, wọ́n lo ìbọn ìṣẹ̀báyé, wọ́n lo ìbọn tìsín. So àwọn nǹkan ìṣẹ̀báyé wo ló wà lọ́wọ́ Gani Adams? Àgbá òfìfo kòròfo ṣáná. Ẹ má bínú, mi ìbéè bú o, ọ̀rọ̀ ẹnu mi gan-an, mi ìbéè bú, ẹ má bínú sá, mi ìbú yín o. Ẹ mo kàn ń sọ̀rọ̀ ni, but bọ́rọ̀ yẹn ṣe ń wá, bọ́kàn ṣe ń wá náà ni. Ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ẹ wó mi, ẹ wá ra gèlè bí kí má tiẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ ṣé má sọ̀rọ̀ mọ́, ẹ wá ra gèlè. Ṣé ti rí fìlà? Àwọn fìlà tó gbásíkì tó yẹ pé àsìkò tútù yìí sì ẹ máa lò wọ́n, tó tútù bá tún lọ, ẹ tún máa lò wọ́n. Eléyìí tẹ́ wó lórí mi ní jàgàbá, jàgàbá lélẹ̀. Tẹ́ bá fẹ́ ra auto gèlè àrólé Oòduà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra auto gèlè, ẹ ṣáà ti pè mí pé Lady K, mo nídìí àrólé Oòduà, máa kó auto gèlè jáde fún yín lóríṣiríṣi. Tó bá wá jẹ́ pé jàgàbá tẹ́ wó lórí mi náà lẹ́ bá fẹ́, máa kó jáde fún yín ní colour colour lóríṣi. Tó bá wá jẹ́ pé Queen Tèmítọ́pẹ́ lẹ́ bá fẹ́, máa kó jáde fún yín lóríṣiríṣi colour, Queen Tèmítọ́pẹ́. Tó bá wá jẹ́ Lady K ẹlẹ́nu pẹlẹbẹ òun lẹ bá fẹ́, ẹ̀ Lady K ẹlẹ́nu pẹlẹbẹ òun náà wà. Gbogbo jù sí, mo kàn ra ṣàwọn sample díẹ̀ díẹ̀ wá sọ́dọ̀ mi bíbà. Ah, mi mú Lady K ẹlẹ́nu pẹlẹbẹ wá, mi ò mú wá bọ̀. Tó bá yẹ pé tàṣàkẹ́ lẹ bá fẹ́, Àṣàkẹ́, gbogbo yín ṣàlẹ̀ mọ Àṣàkẹ́ TV, ẹ̀hẹ́, onígèlè gangan, pàkó ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló dàrú, òun nìyí, wájú lọ́wọ́ ẹ̀ parí sí. Ẹ ti rí báyìí. Ẹ̀yin tẹ́ bá like gèlè Àṣàkẹ́ yẹn, wá ra fìlà Àṣàkẹ́, òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá like àwọn fìlà Queen Mariam, bí Queen Mariam ṣe máa ń wé gèlè wọn yẹn, fìlà ìlèbí wá gbé wá fún yín kẹ́ wá rà, òun lélẹ̀. Fìlà Queen Mariam ó wà ní colour colour lóríṣiríṣi lóríṣiríṣi, òun ló wà láwọn fine fine colour tó yẹ pé ó sẹ́. Ẹ wọ́n bọ́ ṣe sí pleating sí lára, pleating kún ara ẹ̀ ní. Tẹ́ bá wé tán báyìí, tẹ́ bá dé tán, tẹ́ bá ra set ẹ̀ báyìí, ó máa fine bó ṣe máa yọ step by step rèé lórí yín. Same thing, black yìí náà ó wà lóríṣiríṣi. Ẹ pè mí, ẹ pè mí o, ẹ wá bá mi rajà, ojú òní tíyì. Àwọn fìlà tún sì kù lóríṣiríṣi, gbogbo ẹ̀kọ́ ló wà bí báyìí, ó wà nínú lọ́hùn. So gbogbo ẹ̀kọ́ ló wà bí mo kàn yọ àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan wá ní pé kí wá fi hàn yín. Ṣe ti irú torí mi tún lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí fìlà, ẹ pè mí. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, guess what? Àti láwọn ọjà tuntun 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 tuntun. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn expression tẹ́ lè fi ṣe irun yín lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, ẹ wò ó, ó ti wọlé bìbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ ìwẹ̀ dúdú oṣù, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ ìwẹ̀ túrà, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àbólíkí, àbólíkí wà, Robb wà. Ẹ gbogbo lòwò ní Lady K. Tẹ́ bá fẹ́ ra fix gan, ẹ tẹ́ fẹ́ ra fix tó ta dáadáa, tí kì í ṣe fix tó yẹ pé tẹ́ bá ti lò 2 to 3 days báyìí, ó ti tán nìyẹn, ti jù sígbó. Àwọn fix tó ta dáadáa, tó gbá ski, tó mú yes yes, ó wà lọ́dọ̀ Lady K. Gbogbo lòwò lọ́mọ. Àbí ẹ̀yin wá fẹ́ ra àwọn correct fish? Ah, gbogbo ẹ̀yin tẹ́ bá mi rẹ ẹja mi, ẹ ṣe rí ẹja Thailand tí mo ní lọ́tẹ̀ yìí. Àwọn ẹja yẹn tóbi, ó kọjá bẹ́ẹ̀.
Gbogbo carton yẹn báyìí, ńlá ńlá ni. Kódà mo tuntun ti order because ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán. Mo tún ní order. Abẹ́gbọ̀n, ẹ jẹ́ lọ mú wá kẹrí. Mo tún ti order àwọn ẹja yẹn lómi ra three pack, two pack. Àwọn ẹja yẹn tóbi, ó tóbi ju the first set tí mo tà lọ. Ẹ wò, mẹ́ta ló wà nínú láìlọ́ọ̀nù yìí o, mẹ́ta ni. Ẹja yìí tóbi, tẹnukọ́ tètè bọ̀lì kọ́, ó tóbi dáadáa. Eléyìí báyìí sì ẹja àrọ̀. Mo ní tí mo pack ní 20, mo ní tí mo pack ní 10. Eléyìí tẹ̀ wọ́n lọ́wọ́ mi, 10 ló wà bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe ń dún bí òkúta, kẹ́ lè mọ ibi tó gbẹ dé, tó ṣe kí ni, tó sún dé. Bó ṣe wà yẹn, ẹ ṣàrà wá omi tó gbóná, ẹ dà á sí, ẹ rọra buyọ̀ sí, ẹ filẹ̀ fún bí ìṣẹ́jú mélòó kan, ẹ rí bó ṣe máa wú. Ike tó tóbi ní kẹ́ fi soak ẹ o. Ẹ má kọ̀dà sínú kékeré o, ike tó tóbi dáadáa, because ó máa wú wá. Kẹ́ wá ra dà sọ́bẹ̀ ẹni ọbẹ̀ tó bá fẹ́ fi sè. Ẹja àrọ̀ ní bódẹ̀ gẹ̀ẹ́sẹ̀ lẹ́yìn fi dín ta rice, ó wà available now. Ó poroko, ẹ wo ẹja ó poroko tẹ́ ẹ wò yìí, ẹyọ kan lélẹ̀ báyìí, orí ẹyọ kan pẹ̀lú àwọn ibi ọrùn yẹn, òun lélẹ̀ báyìí. Mo ní tí mo pack lẹ́yọ kan báyìí, mo ló ní méjì méjì. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Mo dẹ̀ tún wá ní àwọn tó jẹ́ wípé odidi ẹja òpòròkò yìí, òun ni wọ́n gé láàrin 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 láàrin, kò rú rárá, bó ṣe súnra kìpìkìtì síbẹ̀ nìyẹn. Mo ní àwọn yẹn náà, pack pack yẹn náà ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, pè Lady K. Tó bá wá jẹ́ wípé èlùbọ́ ni, ẹ pè mí. Tó bá jẹ́ pé epo pupa, ẹ pè mí. Semo, wheat, poundo yam, tapioca, custard, custard 3 in 1 ó wà, custard 3 in 1 ó wà, ògì ó wà, rice flour ó wà, fufu flour ó wà. Gbogbo oúnjẹ Áfíríkà ní Lady K ń tà. Gbogbo oúnjẹ Áfíríkà ni mò ń tà. Gbogbo àwọn nǹkan ìṣerun ní oríṣiríṣi, gbogbo ẹ̀ náà ni mò ń tà. Àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà bí báyìí. Ẹ wò ó, àwọn expression tẹ́ lè fi ṣe braid, yẹ́nì braid tẹ́ bá fẹ́ ṣe, òun ní gbogbo ẹ̀ ni mo ní bíbá yẹn yìí mọ́ mi rẹ̀ yìí daddy mi. Mo tún láwọn míì náà o, yàtọ̀ sí méjì tí mo fi wọ̀nyí, wọ́n wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ fẹ́ fi ṣe irun, ẹ bá mi rà láti Canada bíbá yìí, bàbá yín send ẹ̀ sí anywhere tẹ́ bá máa send ẹ̀ sí, anywhere tẹ́ bá wà. Ẹ ọ̀dà ẹ̀wò, àwọn kan mo tún tò sókè bẹ́ẹ̀ yẹn náà, àwọn kan mo tò sísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, jẹ́ fi wọ́n tún wọ̀nyí. Àwọn nǹkan ṣerun lóríṣiríṣi ni mo ní. Yàtọ̀ sí àwọn eléyìí gan, mo tún ní àwọn another type, àwọn nǹkan tẹ́lẹ̀ fi ṣerun lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K. Òun ní gbogbo lòwò ní Lady K. Ẹ pè mí kẹ́ wá rajà. Tó bá wá jẹ́ wípé àwọn aṣọ ọkùnrin náà ni, ó wà, aṣọ obìnrin ó wà, gbogbo ẹ̀ ni mo ní bíbà. Ẹ wo àwọn wig wa, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Báwo mo ṣe máa ṣe náà? Kí wá lọ fi wig store wa hàn yìí, kẹ́ wo bí wig bó ṣe lọ, bí mo ṣe sí wig lóríṣiríṣi. Jewelry store wa náà wà. Jewelry store wa kàn ti run out of ọjà jewelries, but a sì ní jewelries. Àwọn jewelries dẹ̀ tún ṣe kí ni, ó tún bọ̀ lọ́nà ju àwọn jewelries tuntun ti wà lọ́nà. Àwọn earring, chain, gbogbo ẹ̀ lóríṣiríṣi set ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa. Tó bá wá tún wá jẹ́ ginger lẹ bá fẹ́, ó kọ́ ẹ pé ginger mi ò wish kí n send ẹ̀ sí ẹ̀yin tẹ́ bá wà out of Canada. Òun ní ginger ti wà, òun nìyí. This is ginger, 750 mils lélẹ̀, 750 mils òun ní ginger ilé. So ginger náà wà. Ìdí tí mo yẹ sọ pé mi ò wish kí n send ẹ̀ lọ sí Amẹ́ríkà ni wípé ìgbà tí mi ò tí máa tà, táwọn èèyàn máa yọ mí lẹ́nu, Lady K, èyí lè máa ta ginger, wọ́n fẹ́ ra ginger. Mo wá wò pókè, nǹkan tí bá máa tà fún yàn, mo gbọ́dọ̀ ọkọ wo bó ṣe rí. Mo wá pe èèyàn kan l'Amẹ́ríkà pé mo fẹ́ ra ginger. Ẹni yàn mọ̀ pé mi ni o.
Ẹni yẹn wá sọ fún mi pé, ah, Canada mo wà. Mo ní ẹ. Ẹni yẹn wá ní, à, wọn ò ní jẹ́ kó kọjá ní border, pé wọ́n ní lẹ́ni yẹn náà sọ pé wọ́n máa ń seize ẹ̀. Ṣẹlẹ̀ mọ́ pé nǹkan téèyàn bá ti gbọ́, kéèyàn má ṣàfojúdi. Ìdí tí mi ò ṣe lè fi gbogbo ẹnu promise pé mo lè send ẹ̀ sí Amẹ́ríkà nìyẹn. The only thing tí mo kàn lè ṣe, mo lè risk ẹyọ kan wò. Tí bá rí ọ̀kan tó bá fẹ́ ra lamẹ́ríkà, mo lè send ẹ̀. Tó bá wá seize ẹ̀, àjọṣe ní 50-50. Tó bá seize ẹ̀, àjọṣe ní 50-50. Tí wọ́n bá wá seize ẹ̀, á jẹ́ pé ló wàhálà nìyẹn. Irú lọ́fíńdà sí tó máa sọ pé wọ́n lè send sí Amẹ́ríkà, èmi send ẹ̀. Àwọn tó ra pọ̀nmọ́ Ìjẹ̀bú lọ́wọ́ mi lamẹ́ríkà lọ́wọ́ àjù, ó yà wọ́n lẹ́nu bí pọ̀nmọ́ yẹn ṣe débẹ̀. Ẹni tó yẹ kó ti rí opportunity kan ti ra púpọ̀, wọ́n ra one pack, 10 10 ẹni mo kó sínú pack. Later lọ́wọ́ jẹ́wọ́ fún mi pé àwọn wo bí àwọn máa jẹ́ kó dọ́dọ̀ àwọn ni ọwọ́ aláwọ̀ fẹ́ rà sí. Mo ní pọ̀nmọ́ ti tán, kò sí pọ̀nmọ́ Ìjẹ̀bú mọ́. Ọ ní àwọn dẹ́ni káwọn wo ni o, gbọ́dọ̀ pé wọ́n máa ń seize ẹ̀ ẹ̀, wọ́n máa ń ṣe làwọn ṣe try one pack wo. Mo ló ti tán. So èèyàn tó bá fẹ́ rà, ẹ jẹ́ ká jọ risk ẹ̀ wò, but mo ní belief kó máa débẹ̀ because oyin tó máa ní àwọn lè gbà kán gbọ́lé láti another country. Èmi send ẹ̀, ó dẹ̀ débẹ̀. Lọ́fíńdà, mo send ẹ̀, kò sí ẹ̀ sí state country náà, kò tiẹ̀ sí tí mi ti send ẹ̀ sí. So mi ì sure eléyìí, but tá a bá ti rẹ́ni tí mo lè try ẹ̀ pẹ̀lú wọn once, ẹ̀ tí bá ti wá lè send ẹ̀ sí Amẹ́ríkà, màá máa jẹ́ kí gbogbo ẹ̀yin mummy mi, daddy mi tẹ̀wá lamẹ́ríkà mọ̀. Ṣẹ́rí ginger ìgbogbo nìṣe ló máa flush gbogbo system yìí. Ó dáa gan. Gbogbo ẹ̀yin tẹ́ bá sanra gan, ẹ try láti máa mu ginger, ẹ máa lose weight. Ẹ̀yin tẹ́ bá sanra, ẹ máa mu ginger, ẹ máa lose weight. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ tún ní àwọn so many things, mélòó mo fẹ́ kà lẹ̀? Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra pakuru mọ́kódó dáadáa, iléeṣẹ́ tí ẹ Natural Bar ó wà. Àsìkò yìí, mo máa ń sọ fún yín wípé tó bá jẹ́ ìyàwó landlord yín lẹ rí, ẹ̀dọ́. Bó bá jẹ́ secretary yín níbi iṣẹ́, ẹ̀dọ́. Ẹni obìnrin tẹ́ bá rí dídólòbù, ẹ wá wá ra àgúnmu manpower tó máa jẹ́ kẹ́ lè perform dáadáa. Àgúnmu diabetes, diabetes ò dáa, ó jogun, ó jẹ́ àìsàn tó máa ń jágò. Gbogbo ẹ̀yin tẹ́ bá nílò oògùn diabetes, ó wà available sí. Oògùn jẹ̀díjẹ̀dí, ó wà available sí. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ tètè pè mí kí n lè tètè bá yín send ẹ̀ ká tó súnmọ́ àsìkò ọdún. Tọ́dún bá ti ń súnmọ́, ọjà ò kí ń tètè deliver, ó máa ń pẹ́ lójú ọ̀nà. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin daddy mi tẹ́ sanra, tẹ́ dẹ̀ fẹ́ lo native, ẹ pè mí. Ẹ̀yin daddy mi tẹ́ ga, tẹ́ dẹ̀ fẹ́ lo native, ẹ pè mí. Àdìrẹ tó gbáski, àwọn àdìrẹ tó mú yes, àwọn àdìrẹ tó yẹ kó tẹ́ bá wọ̀ bá wọn mọ̀ pé yes, ọmọkùnrin lélẹ́yìí, èèyàn lélẹ́yìí ṣá. Mo ní wọ́n bìbà, ó wà. Bákan náà, ẹ̀yin mummy mi náà tí ẹ fẹ́ lu aṣọ tó dáa, mo sọ fún yín pé mo ti kó àwọn ọjà tuntun wọlé. Àwọn aṣọ tuntun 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 ó ti wọlé bìbà. Ẹ̀yin náà ẹ pè mí. Àwọn tó gèlè kò gbẹ́yìn. Èwo ló tún kù tá àti polówó? Àti polówó epo pupa, kò sí irú mọ́, but irú ti wà lójú ọ̀nà again. Kí ló tún kù? Ẹ̀gúsí ti dé. Ẹ̀gúsí ti wà. Èyí tó bá fẹ́ ra ẹ̀gúsí, ẹ̀gúsí is available now. Kí ló tún kù títí polówó? Kí la tún tà ní ṣọ́ọ̀bù yẹn? Ẹ̀yin tẹ́ fẹ́ rọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, curse breaker, cleanser, àwọn ọṣẹ tẹ́kọ̀ọ́ lè máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ọṣẹ gbogbo nìṣe ajẹ́bíidán tó confirm gidi, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K. Àwọn iṣẹ́ tó mú yes, ó wà lọ́dọ̀ Lady K. Àgbá tó lómi nínú kò kí ń pariwo. Gbogbo èyí tẹ́ nídìí àwọn nǹkan àjò ìfẹ́ ni, anyone ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Odùduwà nation. Gbogbo ẹ̀ lẹ́ máa rí. Gbogbo àlákàlà yẹn ó máa dópin, gbogbo àmúbọ̀ yẹn máa dópin, gbogbo ogun tó ń dìde sí yín from nowhere ó máa dúpẹ́, ó máa dópin. Gbogbo kọ́ máa bínú yín, kọ́ máa kórìíra yín, gbogbo ẹ̀ máa ṣe kí ni, ó máa dópin ní ọlá ẹni tó dá ayé àti ọ̀run, òun ọmọ oníṣẹ́ fàyàtì, ọba tó pè mí. Gbogbo ẹ̀ máa dópin. So gbogbo ẹ̀ ní iṣẹ́ tí tẹ́ bá fẹ́ fún spiritual something, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Èwo ló tún kù tá àti polówó? Gbogbo lòwò. Kí ló tún kù bẹ́ẹ̀? Ẹ̀fọ́ ó wà, ewédú ó wà. Kí ló tún kù? Rice ọ̀fadà ti tán.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ra ọ̀fadà. Ẹ̀dẹ̀ má bínú ẹ̀yin tẹ́ ìrírà. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Lágbára Ọlọ́run, tí ọjà wa bá dé ní ọdún yìí, ọjà container wa tó bá dé lọ́dún yìí, ẹ máa rí rice ọ̀fadà lọ́dún yìí. Tí ó bá dẹ̀ dé lọ́dún yìí, tó bá jẹ́ next year náà ní rice ọ̀fadà wà nù ẹ̀, ẹ máa rí rice ọ̀fadà. A ní ọjà sórí omi, kì í ṣe odidi container òkè má lọ bí ah Lady K ti gbé odidi container, Ọlọ́run máa ṣe bíbẹ̀. No, mo kàn fi container ship ẹ̀ ní, just ọjà díẹ̀ náà ni, ọjà títí ní báyìí náà ni. So mo kàn lo container ni, owó gbígbé plane ó ti máa pọ̀ jù bí mo ṣe lo container. So bó ṣe jẹ́ nìyẹn. Èwo ló tún kù tá a tún máa polówó o? Kí ló tún kù? Scarf wà, turban wà, turban wà, tomatoes wà, Maggi no chicken ó wà. Gbogbo anything food from Africa, ẹ pè Lady K, ó wà available. Ṣẹ̀dẹ̀ wá láwọn èlùbọ́ mi, wàláì ó ti tán lọ. Èlùbọ́ ṣu, èlùbọ́ gẹ̀dẹ̀, ó ti tán lọ. Àwọn tó bá fast, àwọn ló máa tún rírà nínú ìwọ̀nba díẹ̀ tó kù. Gbogbo ẹ̀yin tẹ̀lé bá mi rà yìí náà lè jẹ́rìí sí pé yes, èlùbọ́ iṣu gidi ni Lady K ta, èlùbọ́ gẹ̀dẹ̀ gidi ni mò ń ta. Mi ò miss wọn at all, mi ò miss ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Èwo ló tún kù tá àti polówó? Oyin, oyin original ó wà. Èyí tá a bá dẹ̀ tún rántí, a máa polówó jọ mi. Ẹ bá mi subscribe, ẹ bá mi share ètò mi ní wáyé tí ire o.